Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyà wa kì í sọ. Èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Láàrin olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, bàbá Aládò àti ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Funny Thinker. So kí wàá ló ṣẹlẹ̀ gangan? Kí ni tó bí awuyewuye? Kí ló lóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe? Wọ́n ló threaten àwọn, something of such. Mo wá ní kápábì káyàbí dùn. Ṣé tí wọ́n ló ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀? Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ló fa sábàbí? So ni mo wá ní kí wọ́n bẹ́yìn èèyàn mi sọ̀rọ̀. So now, ẹ bá mi pín program yìí ká lè bá rí nǹkan tá a fẹ́ sọ sọ dáadáa. Ẹ má bínú o. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹ̀ṣẹ̀ padà sílé ni. Gbogbo alábá Ìgbòho yọ̀, gbogbo alábá Ìgbòho dúpẹ́. Èmi rò pé ó yẹ kí a tún máa gbọ́ awuyewuye ńgbà tí ẹni wá dé sílé padà. So ẹ mọ̀ mí, bí n ò bá rídìí ogun, mi ò ní pójú ogun yá. Ọ̀rọ̀ tí wọ́n sọ lálẹ́ yìí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo fẹ́ kẹ́ bá ń fetí ayọ̀ gbọ́, torí pé tó bá ti ń di lemọ́lemọ́, tó sì ń di gbọmọgbọmọ, yóò jẹ́ kàyéfì fún yàn. Mo kí ẹ̀yin èèyàn mi lórí YouTube pé ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe máa wọlé lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ káàbọ̀ sáàrin wa. Yóò wù mí tẹ́ bá bá mi pín program yìí dọ́dọ̀ èèyàn bíi méjì mẹ́ta, tàbá pọ̀ níye, a lè sọ̀rọ̀ tá a fẹ́ sọ lẹ́ẹ̀kan náà, yóò lè ní ìtumọ̀ tó yẹ kó ní lẹ́ẹ̀kan náà, yóò lè jíṣẹ́ tá a fẹ́ kọjá lẹ́ẹ̀kan náà. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, òun náà ni àwọn ọ̀dọ́mọdé méjì kan ni wọ́n ń gbépò yẹnu káàkiri. Ọ̀rọ̀ ń ti wá dọ̀dọ̀ bàbá wọn, ó ti dọ́dọ̀ màmá wọn, ó ti dọ́dọ̀ godfather wọn. Ta ni godfather wọn? Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ tí èéfì kọ́gi tó jẹ́ pé èèyàn ní fi kọ́ ẹnìkan ṣoṣo. Òun náà ni mo tún rí tí pépà kan tó ń gbé yìí: Sunday Igboho 2027, Sunday Igboho orders abduction of comedian Funny Thinker, one order for vowing to support Obi for presidency. Can you imagine that? N ò tí ì kó fánlẹ̀ o, ìfà ti ń ṣe. Now, a máa bára wa sòótọ́ ọ̀rọ̀ lálẹ́ yìí. Ẹjọ́ kìí ṣe tẹni ká mọ̀mọ́ dá. Oníkálukú ló láǹfààní láti tẹ̀lé ní tó bá fẹ́. Oníkálukú ló láǹfààní láti sin tó bá gbàgbọ́. Oníkálukú ló láǹfààní láti support ẹni tó bá wù ú. No dispute about that. Ṣùgbọ́n ọmọkùnrin tí wọ́n ń pè ní Funny Thinker, máa play nǹkan tó ṣe, máa play voice note tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho send. God bless you, ẹni tó ra ticket fún, tó ra sticker fún mi. Mò ń bọ̀ láti wá dúpẹ́ lọ́wọ́ yín sánsan.
Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni wọ́n kọ́kọ́ bẹ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi share program yìí. Mo fẹ́ kó dé certain level kí n tó sọ̀rọ̀ once and for all. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ìdí ni pé akọrin ìlélégbè bí ẹni tí ń jó àsán kan ìlú ni. Ọmọyẹlé Sowore bá wọn gbé. Ṣe mọ̀ wípé ẹṣin ọ̀tá ẹni ga ara mọ́tò wọn lálòkù ọkọ̀ lára làbìlàbì torí agajọ̀ táwọn ń gbénú. Olórí burúkú ìfẹ́ràn olóríire. Ọmọyẹlé Sowore ò fẹ́ràn Sunday Igboho látilẹ̀. Ọ̀rẹ́ làwa pé àmọ̀ pé ọ̀tá ni. Lóòótọ́, kálukú wa ló ní àǹfààní àti ẹ̀tọ́ sí ìrònú rẹ̀ tàbí nǹkan tó wù láti ṣe. Kálukú wa ní déédéé máa ń jí ní ó mú pooro ọ̀nà tó fẹ́ tọ̀. Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ sí lélẹ̀, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ gbà lélẹ̀ yìí o. Like I do say, I will be either for you or against you. Bọ́rọ̀ lọ́ọ̀yà náà ṣe rí nìyẹn. Lọ́ọ̀yà will either be for you or be against you. Ìsídà kan rojọ́ gbé ọ lẹ́sẹ̀ tàbí kan rojọ́ takò ọ́. Ntí lọ́ọ̀yà wá sí ilé ẹjọ́ nìyẹn. Ntí wọ́n lọ kọ́ nù ọlọ́mọdé arẹjọ́ kì í ṣàdúrà lọ́ọ̀yà. So ṣùgbọ́n àwọn èèyàn kan wà desperate lórí social media. Lára wọn ni Funny Thinker wà. Bàbá Aládò ń tiẹ̀ mọ́ ọmọ òun díẹ̀. Bàbá Aládò kì í fẹ́ ṣe nǹkan tó le, òun yìí sì pẹ́ padà. Mo mọ̀ díẹ̀ díẹ̀ ni mo mọ̀ bàbá Aládò. Àsúnmọ́ra dàbí alára torí ipa àjọ ṣe kinní kan wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́dún 2023 tàbí 2022/2023 ńgbà tí election bọ̀ lọ́nà. So ìyẹn ò túmọ̀ sí pé bóyá mi ò lè bá sọ̀rọ̀ tó bá ṣe nǹkan tí ò dáa, tàbí tí n bá rí i pé mo lè pé ṣàkíyèsí, torí bí àbúrò ló ń jẹ́. Bàbá Aládò dẹ̀ wà responsible. Ẹ kàn lè blame anybody fún anything tán bá ń ṣe gẹ́gẹ́ bí content, torí pé bí tá a bá mọ̀ lóde làákìlú mọ́. Ibi tí ọgbẹ́ èèyàn bá dẹ̀ mọ́ lórí nǹkan kan náà ni ó ṣe é. So mi blame ìkankan nù wọn. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo ti gbéná wojú ọmọ tán pè ní Funny Thinker yẹn rí lórí ọ̀rọ̀ mọ́sọ̀yìnbó ńgbà tó fẹ́ fi tìpátìkùkù lórí ètò mọ́sọ̀yìnbó, tí mo béèrè pé ṣé agídí náà fi invite èèyàn ni? Ẹni yóò invite ẹ dẹ̀ fi lọ́rùn lẹ̀, bó ṣe ń kàn lábùkù lọ́ ń yẹ̀yẹ́ rẹ̀ igbádogójì èrò wájà kí n tó jáde. Bí bẹ́ẹ̀ náà ló ṣe ní ọ̀rọ̀ Oríyọmí Hamzat, bẹ́ẹ̀ ló ṣe lórí ọ̀rọ̀ Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Kí ló dé? Kí ni mo ń ṣèwọ tó yẹ jẹ́ pé àwọn tó bá ga jù ọ lọ tàbí tó wà lókè ńlọ máa ń fẹ́ fà wálẹ̀, ńlọ máa ń fẹ́ taako? Ọlọ́ọ̀lẹ́bùn nínú ọpọlọ lò. Kálukú wa ló lórí ọ̀fẹ́ àti lo ẹ̀bùn ẹ̀. So now, ìgbéga ẹnìkankan ò sí lọ́wọ́ ẹnìkankan. Ọlọ́run ọba nìkan ní gbé ẹ̀dá ga. If anybody promise you, "I will lift you up," baba ńlá rọ ni o. Ẹni tó ló ń fẹ́ lift èèyàn up, ó lè má gbáyé rí ìgbà tí èèyàn bá dókè. Kò sẹ́ni tí ò ní potential náà méjèèjì, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ọmọdé ń gbà míì náà, a lè blame ẹ̀. Kò sẹ́ni tí ò ṣèwérí. So ìyẹn jẹ́ láyé ìgbà yẹn lórí ọ̀rọ̀ yẹn. Bóyá ọdún tó lọ ńlá sọ̀rọ̀ ń pa ẹ̀. Ó bú mi, ó ṣépè fún mi, mo sì fún ní ìwọ̀nba gbólóhùn tí mo lè fún gẹ́gẹ́ bí àgbà, torí pẹ́nu àgbà ló bí igbó. Bí ò bá ní kò bá kùn gbé ọ̀rọ̀ ń bẹ lódò okùn ká gbó ká tọ́ ń bẹ lẹ́nu àgbà. Ńlẹ̀ fi ní níta bá fi jọmọdé lọ àìfi hàn bá bá fi hàn àìfi lè lọ́wọ́. The guy is so desperate. Oríṣiríṣi ọ̀nà ló fẹ́ tọ́, ó sáfẹ́ trend. Ó ti trend báyìí. Báwo ni yóò ṣe sustain trending? Kí ni tó trend lé lórí?
Kí ni sustainability tó trend lé lórí? Kí ni tó fẹ́ mú jáde ń bẹ at the end of the day? Torí pé wọ́n máa ń bá àyàn wáṣẹ́ ni wọ́n ì bá àyàn ṣe. Ọmọ Funny Thinker tó ń sọ̀rọ̀ yìí ti sọ̀rọ̀ dáadáa nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho rí, torí ọ̀rọ̀ Sunday Ìgbòho náà ló ṣe kọlu ọmọ àdábánijà, olóyè Kọ́lá Olóòtú tiwa, tó yìí ní ẹ ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú ń béèrè lọ́wọ́ Sunday Ìgbòho, bí ìgbà téèyàn fẹ́ tán, bí ìgbà téèyàn fẹ́ kóyàn sí wàhálà ni ìgbàdógójì èrò wájà ó ń control ẹni tó ti tó bí lọ́mọ. Ẹ rí i pé náà ní sọ nínú fídíò tí wọ́n play fún yín, tó ń sọ wípé ẹ òun correct Sunday Ìgbòho ni, ń bá Sunday Ìgbòho sọ̀rọ̀ bí ẹni pé ó ń correct ọmọ ẹ̀. You can share your opinion on anything. You cannot mandate your opinion on anybody. Okay o, alájà ń lòsùn àrè rọ̀bọ̀ àjẹpọ̀mọjẹ ní kéégún ọlọ dẹ́rù bá eégún débì ọ̀pàjẹ́ kí lẹ̀sẹ̀ tí eégún dá tájẹ́ ọ̀dá, àbí lẹ̀sẹ̀ tájẹ́ dá tí eégún ọ̀dá, wọn méjèèjì jọ pààyàn ni. Now, n ò ní fẹ́ ká lọ àmì fàágùn. Sahara Reporters nìkan kọ́ ló gbé ọ̀rọ̀ yìí. Ntí kálukú wọn sọ ni pé Ìgbòho threaten Funny Thinker. Yóò wá wò mí gẹ́gẹ́ bí abiamọ kẹ́ ẹ bá ń gbójú ayọ̀ sókè. Ṣé lóòótọ́ ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho threaten Funny Thinker àti bàbá Aládò? Torí mo wo fídíò níbi tí màmá Aládò ti bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ tí wọ́n ń bẹ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pé àwọn ò bá ti délé wọn o, tí màmá yẹn ń sunkún wọ̀rọ̀. Mọ́mì wa, ọ̀rọ̀ ẹ̀ ò le tó bẹ́ẹ̀ ṣe mú o. Funny Thinker ló escalate nǹkan tí ó yẹ kó escalate, òun ló elaborate tí ó yẹ kó elaborate, òun ló exaggerate tí ó yẹ kó exaggerate, torí pé ó rí gẹ́gẹ́ bí avenue láti trend. Òun ti wá gbàgbé wípé lóòótọ́ ni alábòsí a máa kọ́lé, alábòsí a máa lówó, alábòsí a máa kó ọlá àtọ̀làjọ, alábòsí a máa lókìkí. Kò sẹ́ni tó sọ pé alábòsí ò kí ń lókìkí. Ìgbẹ̀yìn àti àtúbọ̀tán alábòsí nìkan lèmi ò lè sọ. Òye yé mi pé Funny Thinker ó láǹfààní láti wo ohun tí mò ń sọ yìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ bí wọ́n ṣe tag yẹn, bá mi tag ẹ̀. Ìpè ní máa ń sẹ́fẹ̀ mi, èébú ní máa ń bú mi, èébú ọ̀dẹ̀ so ìpè láọ̀dẹ̀ má gbọ̀nrín alára tami dànù la wa ìdí baba lọmọ bókó tó bẹ́ pọ̀n àbíkú ẹ̀ ò ní dàgbà títí kọ́ sọ pọ́jú orí òun ju ti baba tó bí òun lọ́mọ lọ. Kò sẹ́ni tí ò trend rí nínú wa, kò sẹ́ni tí ò trend forever. Ìmọ̀ wà ní síbò náà ti trend rí. Ọmọ kan ti dé o, Gbẹ́ngà Adébóyè ní o, bí Gbẹ́ngà Adébóyè ló ṣe rí igbádogójì. Wọ́n wí bẹ́ẹ̀ fáwa náà ńgbà táwa náà dé. Wọ́n ti sọ bẹ́ẹ̀ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ pé gbogbo àwọn tán sọ pé ah, replica Gbẹ́ngà Adébóyè ní Gbẹ́ngà Adébóyè the second rí, Gbẹ́ngà Adébóyè ti padà jí o, ńbo ni wọ́n wà lónìí? They were nowhere to be found because alálàá ló ní àlá. Gbẹ́ngà Adébóyè will always remain Gbẹ́ngà Adébóyè. Ó ti kú ni o, ó wà láyé ni o, torí pé onírèsé ni Gbẹ́ngà Adébóyè. Bó bá kọ̀ tó lòun òfin gbámọ́ eléyìí tó ti fín ilẹ̀ òun, ayé ó sì mọ́ jẹ́ títí ayé. Ibẹ̀ nǹkan ni mò ń lọ. Ibi tí mò ń lọ ni ọ̀rọ̀ sì wá di tolóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ohun tí Funny Thinker fọ́n ta ńlọ́kù táwọn èèyàn ń fọ́n káàkiri, wọ́n á bẹ̀rẹ̀ sí ní drag Àdìsá ọmọ aládìkún, wọ́n ń drag Ìgbòho káàkiri. Ṣé ẹ gbàgbé, Ìgbòho kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, kò dẹ̀ sí nínú wa tí kì í bínú. Bàbá wa bínú, reaction wa lẹ́yìn ìbínú ni máa ń yàtọ̀. Now, ẹni tó ń kọ nǹkan pé Funny Thinker did nothing wrong, ẹ má bínú sẹ, ẹ má bínú mà o, ẹ open làákàyè yín sí ní tèmi fẹ́ sọ. Tí Funny Thinker ò bá ṣe tí ò bá ṣe tí ò da, ẹ ṣí làákàyè yín sílẹ̀, ẹ jẹ́ kémi ó bẹ́ẹ̀ dẹ̀ mí jálẹ̀ kẹ́ ẹ tó mọ̀ pé 500 ni àbẹ́ 700. Ìka lè rojọ́, ìkà kọ́ ni ó dáa. Funny Thinker ò ṣe nǹkan kan, bàá mú jáde ní ìsìn bóyá ó ṣe nǹkan àbí ó ṣe nǹkan. So ohun tí Sahara Reporters gbé jáde Lórí ọ̀rọ̀ Sunday Igboho, a máa débẹ̀, ṣùgbọ́n ẹja kọ́kọ́ gbọ́ ntí Funny Thinker ṣe síta, because ẹnìkan sọ wípé Funny Thinker did nothing wrong. Majority wa, Ọlọ́run ni yóò kẹ́ wa pẹ̀lú ọpọlọ àti làákàyè wa, pẹ̀lú rònú wa. Now, ẹ tẹ́tí ayọ̀, ẹ bá ń gbọ́.
Ẹ kú dédé àsìkò, ẹ̀yin alára wa. Ẹnìkan ló fi ohùn sọwọ́ sí agbọ̀n kànsì rẹ̀ nìmí láìpẹ́ yìí.
Ẹni tí wọ́n ń pè, kì í ṣe pé ẹnìkan ló fi sọwọ́ sí ọ. Ẹni tí wọ́n ń pè ní Adébàsí yẹn ńlọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho send the voice note sí, because ẹni ọmọ tí wá yé ọlọ́dún gbẹ́gún, ẹni ọmọ tí wá yé olóòrùn ẹni ọmọ tí lọ rẹ̀. Ẹni tó mú ìmọ̀ Sunday Ìgbòho nìyẹn, ẹni tó jẹ́ kẹ́ relate mọ́ lóye Sunday Ìgbòho nìyẹn. Ara nǹkan tí mo dẹ̀ ń sọ fẹ́ gbọ́n náà nìyẹn pé gbogbo èèyàn náà máa ń kó mọ́ra, àtajà àtẹran. Àwọn tí wọ́n máa ń kó mọ́ra náà náà padà máa ń gé wọn jẹ lẹ́yìn. Gbogbo èèyàn pátápátá, ewúrẹ́ Ìgbòho ọ̀mọ́lé olódì. Tó bá ti rí ọ lónìí, ó ti dàbúrò rẹ̀. Tó bá ti rí ọ lónìí, ó ti dọmọ ẹ̀. Bó bá ti rí ọ lónìí, ó ti dẹbí ẹ̀. Bí ṣe ṣe nǹkan tiẹ̀ náà nù. Bóyá náà lọ́lọ́run fi ń kó yọ, who knows? Sọ ẹjá farabalẹ̀ gbọ́ nǹkan tí Funny Thinker sọ. Mi ò wá láti wá dá lẹ́bi, mo sì tún wá láti wá dá lẹ́bi.
Ẹ dákun, ẹ jájọ rè gbọ́ náà.
Hello, Adébas àti Aládò àti Funny Thinker o, láàrin 24 hours o gbọ́dọ̀ mú àwọn méjèèjì lọ́dọ̀ mi délé ọ̀dọ̀ mi Ìbàdàn. Tó o bá mú ọ dọ́dọ̀ mi, wàláì ní tí etí lè sọ pé kó tó lè ṣẹlẹ̀ láàrin mi àti ẹ.
Mo nígbàgbọ́ pé ẹ̀yin abiyamọ gbọ́ dáadáa. Hello, Adébas àti Funny Thinker o àti Aládò o, o gbọ́dọ̀ mú àwọn méjèèjì délé mi ń bàdàn. Ẹ dákun, sí threat nìyẹn? Ṣé wọ́n ní kán rè pa wọn ni, àbí wọ́n ní kán rè bọ bẹ́ wọn lórí, àbí wọ́n ní kán lọ́ọ́ fi nǹkan ṣe wọ́n? Mú wọn wá síwájú mi kí wọ́n wá sọ nǹkan tó ń sọ yẹn lójú mi, tàbí kán wá bẹ̀bẹ̀. Ẹlẹ́sìn apology video, ẹni bò ó sọ pé òun ò gba apology video, pé kẹ́ ẹ wá fúnra lára yín ni, kóun wá béèrè béèrè tó bá fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹni tó mú yín wá náà ló sọ pé kó mú yín wá padà fúnra lára ẹ̀. Ìwọ ló má àwọn ọmọ yìí wá sọ́dọ̀ mi, dẹ́ẹ̀ mú wọn wá padà fúnra rẹ̀. Threatening wá dà ń bẹ̀. Ẹnìyẹn dẹ̀ sọ wípé Funny Thinker did nothing wrong. Ẹ já wà sensible a bit, ẹ já aláròjinlẹ̀ a bit. Nobody hate anybody. Tẹ̀tẹ̀ òpópó ti lóminú tẹ́lẹ̀ kójú tó rọ̀ sí. Gàgà gúgú kọ́ làtùpẹ́ ń bá lè po ní tán alẹ́. It is not how far but how well. So now, ohun tí Ìgbòho try láti sọ ni pé kí wọ́n máa méjèèjì wá sọ́dọ̀ òun. Ẹ gbọ́rọ̀ Funny Thinker o.
Àkọ́kọ́ náà, bọ́ bá ṣe bí ìṣe tèmi, ikú kan ò ní pàgbà kí wọ́n wá po lórí rẹ̀ tí lágọ̀ọ́ ara o.
Sọ̀rọ̀ òkú náà sọ ń bẹ̀. Kí ni tó jẹ mọ́rọ̀ òkú nù tán tí a play yẹn nìsín?
Èyí tó túmọ̀ sí pé kò sí ní tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n àìbá mọ̀gbà tómi pa ni bí ọtí, àìsí mọ̀gbà tí orí a máa ṣe bí ẹni fẹ́ wújú sí apá ẹni lọ ni mo ṣe pé kí n fi ọ̀dọ̀ yín ná, kí àwọn ìjọba náà ó sì take note. Tó bá jẹ́ wípé ọ̀tọ̀ ó sì tọ̀nà láti mọ ẹdún kòkò mọ́ èèyàn nínú ìlú tó lọ́ba tó níjòyè, ẹ bá ní fi èyí pamọ́ ná. Ẹ̀yin alára wa, wọ́n ń bọ̀ òun èdè.
Ẹ máa gbọ́ mi.
Ẹ kú dédé àsìkò, ẹ̀yin alára wa. Àkọ́kọ́ náà, ẹni àtìrànmọ́ ò gbọ́dọ̀ dákẹ́, tó bá ṣe bẹ́ẹ̀ yọ jẹ̀bi. Ọ̀rọ̀ lórí àwa àti Monday Igboho ọ̀rà tá a ti ń bá bọ̀ látànà.
Now, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni ó di Monday Igboho ọ̀rà. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló di Monday Igboho ọ̀rà. Àbí ká béèrè lọ́wọ́ Funny Thinker, is there another video or another voice note tí Sunday Ìgbòho ti sọ̀rọ̀ tàbí lè sọ pé à ó mìíní nǹkan kan o, àbó fẹ́ ṣe nǹkan kan o, àbí ó wà after nǹkan kan, àbí ó wà into something sójú voice note eléyìí tí mo play yẹn náà lọ?
Mo rí olobó kan gbà láàárọ̀ yìí pé wọ́n ti wá Aládò lọlé. Ẹ nílò láti wá Aládò lọlé o.
Ta ló wá Aládò lọlé? Síbẹ̀ tó mú Aládò àti wọ ọmọ Sunday Igboho ló wá Aládò lọlé.
Ẹ nílò láti máa wá ọmọ ọlọ́mọ káàkiri, torí pé Aládò kọ́ ló sẹ̀yìn. Èmi lẹ pé mo sẹ̀yìn, èmi tẹ́sí ni mo sẹ̀yìn rèé. Nígbà tí ẹ̀ ń pe gbogbo àwọn èèyàn kí wọ́n máa pè mí, mo ní correction ni mo ṣe. Mo correct yín lórí nǹkan tẹ́ ẹ sọ ni, kì í ṣe pé bóyá nǹkan tí mo ṣe lòdì sófin. Ẹ̀yin gángan lẹ́ lòdì sófin nípa mímọ́ sọ wípé ẹni tí wọ́n bá bí ìyá láyé ẹ̀dá kó gbé Àtíkù àbí Òbí wèrè kan wálẹ̀ Yorùbá. Ṣé tí mo sọ ti yé bẹ́ẹ̀ yẹn alára wa? Ẹ̀yin lẹ́ lòdì sófin, torí pé òfin orílẹ̀-èdè gba ẹnikẹ́ni láàyè, pàápàá jùlọ olóṣèlú kí olóṣèlú, láti campaign yẹn ní wíẹ̀ tó bá wù ní ti gbòòrò orílẹ̀-èdè yìí.
Now, ẹ jẹ́ kí n sáré rán ọ̀gbẹ́ni tí ń sọ̀rọ̀ yìí àti àwọn tí wọ́n ń support ẹ̀, pàápàá jùlọ ń comment section, kí n sáré rán wọn létí ń pé ní 2023, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti campaign Bọ́lá Tinubu ní East, ní South East, ní gbogbo ìpínlẹ̀ tó jẹ́ ti Yíbò. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti dárúkọ àwọn tó lẹ poster Tinubu. Wọ́n lù wọ́n, fẹ́ lù wọ́n pa. Ẹni tó dìbò fún Tinubu ń bẹ̀, wọ́n lù wọ́n fẹ́ lù pa láti polling unit ń bẹ̀, láti voting center ní gbogbo ilẹ̀ Yíbò pàápàá. Kò síbi tó ti máa rí picture Bọ́lá Ahmed Tinubu. Kí ni wọ́n ń ṣàwá Yorùbá? Ọgbọ́n àgbọ́njú, ìmọ̀ àmọ̀jù ń yọ wá lẹ́nu, ìfẹ́ àníjù. A máa ṣe bí ẹni tó jẹ́ saint, a máa ṣe bí ẹni páwa la fẹ́ràn ẹ̀yà míì, ẹ̀yà míì ọ̀dẹ̀ fẹ́ràn yín. Ẹ máa ṣe bí ẹni pẹ́yìn lẹ kó yàn mọ́ra jù. Tí Sunday Igboho bá sọ bẹ́ẹ̀, ṣé Sunday Igboho mìíní ẹ̀? Kálukú ló máa choose ẹni tó bá fẹ́ tẹ̀lé. Ẹni tó bá wù mí mo máa tẹ̀lé. Nobody will teach me who to follow and who not to follow. Kí ló dé táwa náà ò fohùn ṣọ̀kan rí lọ́dọ̀ wa? Tàbí tá a bá fohùn ṣọ̀kan, kí ló dé tá a máa wòran? O lè lópinion tiẹ̀, lóòótọ́ ni. And okay o, ńgbà tó wá sọ̀rọ̀ o, tó mọ̀ pé ọkọ̀ rẹ̀ tó lè Sunday Adéyẹmọ Ìgbòho ni, tó sì mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ ò lòdì sófin, ìwọ gangan sọ fúnra lára ẹ nísìnyí pé lóye Sunday Adéyẹmọ Ìgbòho ló lòdì sófin nípa sísọ pé kẹ́nìkan kan mọ̀ wá kọ́ campaign nílẹ̀ Yorùbá. Ṣé campaign ti dé? Ṣé wọn ò wá campaign? Ṣé wọn ò ní wá campaign? Ẹ ń bá wá campaign, bo ni wọ́n ti dá dúró? Sẹ́ni tó wà ń Ìbàdàn ni ó di ẹni tó bá fẹ́ campaign lẹ́kìtì lọ́wọ́, àbẹ̀ tó bá fẹ́ campaign lóńdó, àbẹ̀ tó bá fẹ́ campaign lẹ́kọ̀ọ́, àbẹ̀ tó bá fẹ́ campaign lógùn State. Kí ló dé tí àmọ̀jù tí ibẹ̀kùn sàárẹ̀ jẹ́ tí máa ń ṣe wá gbogbo ìgbà?
Nígbà tẹ́ ẹ sì pé ó bí yín nú, ẹ̀ ń pe àwọn àgbàlagbà kan tí mo ní àpọ́nlé fún, pàápàá jùlọ Dr. Ayéfẹ́lẹ́. Wọ́n pè mí, ó sì ṣàlàyé fún wọn pé ṣé n tó fi wí rèé.
Ẹnikẹ́ni tí èèyàn bá ṣẹ̀ tó bá pè èèyàn kan, ẹ bá ń kìlọ̀ fọ́mọ yìí, sẹ́ni yẹn fẹ́ ṣèèyàn níjàmbá ni àbọ̀ fẹ́ kéèyàn correct rẹ̀? Kí wàá ló mú threatening dání ń bẹ̀? Àwọn point tèmi fẹ́ mú jáde nìyẹn. Ọ̀rọ̀ threatening dá ń bẹ̀. Adébás àtàládò àti Funny Thinker o, mú wọn délé mi within 24 hours. Mo fẹ́ wo ẹnìkan sọ nǹkan kan bẹ̀ yẹn ní comment section. Sorry, ẹ má bínú o.
Wọ́n ní pé kí n kàn ṣe fọ́nrán ìdí rẹ̀ bẹ́ẹ̀ pé kọ́rọ̀ wọn tán bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń pè mí láládùn náà ń pè mí ńjọ́ náà. Bẹ́ẹ̀ bá wo fọ́nrán ìdí rẹ̀ bẹ́ẹ̀ ń dáadáa, kì í ṣe pé bá mo ṣèdí rẹ̀ bẹ́ẹ̀ tààrà o, torí pé mi ò lòdì sí òfin orílẹ̀-èdè yìí. Mo kàn correct yín ni. And then bẹ́ẹ̀ bá fọ́nrán dáadáa, ẹ̀rí bí aládùn wa bá mi ní ibi tí mo wà níjọ́ yẹn ni mo wà ní location kan ní táládùn tí wàá bá mi tó ń bẹ̀ mí pé kí n jọ kí n ṣe fọ́nrán yẹn. Wọ́n ti ń dúró lé lọ́rùn ṣe ni wọ́n kàn ń pè oníṣẹ́jú ìṣẹ́jú tí wọ́n ń dúnkokò mọ́ òun igbá kan àwo kan. Wọ́n wá ṣe fọ́nrán yẹn. Kọ̀ wá tó báyà bíi ọjọ́ 6 létà ni aládùn wa tún wá sọ fún mi pé wọ́n láwọn ò gbà fọ́nrán.
Ẹni tó sọ wípé Tinubu campaign in all eastern state, ṣé wọ́n wá rí poster Tinubu ní all eastern state? Yà ó campaign ní gbogbo òlu, sọ wá rí poster ẹ̀?
So rí post ẹ̀ sáwọn òbí ọ̀wá campaign nílẹ̀ Yorùbá, sátìkú ọ̀ campaign nílẹ̀ Yorùbá, níbi tí kálukú wọn lè rìn dé sí wọn campaign bẹ́ẹ̀, sẹ́nìyàn kan stop wọn. A ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè ni ó tẹ̀lé wọn náà, kò dẹ̀ sẹ́ńtọ́ sọ pé kẹ́ ẹ mọ́ tẹ̀lé wọn. You can't hear my language. Lọ kọ́ language mi. Ẹ rí nǹkan nísìnyí, bàbá, don't let us not be tribalistic, but àwọn ẹ̀yà mi lè wà tribalistic tó bá ti jẹ́yìn. Wọ́n lè sọ pé wọ́n máa lọ dà yín sókun ni. Wọ́n lè sọ pé àwọn bàbá yín ọ̀mọ́ mọ́ ṣe ń náwó. Wọ́n lè sọ pé tẹ bá ti talẹ̀ tẹ́ ẹ̀ ta lé bàbá yín, ọtí lẹ́ẹ̀fowó ẹ̀ mu, obìnrin lẹ́ẹ̀fowó ẹ̀ gbé. Àwọn èèyàn mi ń ṣègbè.
Pé àfi kí wọ́n wọ́ èmi wá kí èmi wá fẹnu tèmi gbolẹ̀ níwájú àwọn.
Can you imagine? Ẹ̀dẹ̀ náà threaten ẹ̀, àfi kán wọ́ èmi wá kémi wá fẹnu mi gbolẹ̀, kó wá bẹ̀bẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá dẹ̀ lè bẹ̀bẹ̀, ò lè bẹ̀bẹ̀ náà nìyẹn. So what else?
Tọ́ lágbọn bí àwa bá dé ìmọ̀ ní egbò ọ̀rà, tí ẹ bá rí nǹkan kan tó lòdì sófin inú fọ́nrán tí mo ṣeun, fóònù nọ́mbà mi rèé.
Ta ló máa wá play phone number ẹ fáwọn èèyàn? Now, mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí. Number one, ẹ jẹ́ kí n sáré correct impression kan. Láàrin ìṣẹ́jú kan, ọ̀rẹ́ máa ń dọ̀tá o. Láàrin ìṣẹ́jú kan, ọ̀tá máa ń dọ̀rẹ́. N tó mú mi wá gangan ni pé this same Funny Thinker, ó ti sọ n tó dáa nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho rí. Ṣùgbọ́n tẹ́ bá wò dáadáa látọdún tó lọ sọ́dún yìí, the way bó ṣe ń attack Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, ọlágbára pọ̀ o. Kó tiẹ̀ tó di pọ̀rọ̀ ọ̀nà rí rádaràda kí wọ́n tó máa pe léyìn ní ọba kábíyèsí òkùnkùn àbí nǹkan, kábíyèsí òkùnkùn bírímù bírímù ìnà ọmọ Funny Thinker yìí ti ń attack ẹ̀ ní ti ń pé láyé láyé kò lè jẹ governor. I was like, ṣé wọ́n nìkan ló dìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tó fi ń sọ pé tó fi lẹ́nu àti jáde pé nìkan ò ní wọlé? Àbí wọ́n ni godfather tí ń gbé wọn wọlé? Kí lágbára tiẹ̀? Ìbò mélòó ló ní? Bí mo ṣe jókòó ní sinmi ní jùbò kan ṣoṣo lọ. N lè ever promise ẹnìkan pé yóò wọlé. Kẹ́nìkan sọ pé wọ́n á campaign fóònù nísìnyí, kí wọ́n á sọ pé ẹ ti wọlé àbẹ́ wọlé, sẹ́mi nìkan ni wọ́n dìbò ni. Now, ẹ já gbọ́ nǹkan tí Sahara Reporters report tó gbé jáde. Sahara Reporters ní godfather Funny Thinker báyìí because ayé o ń bọ̀ o. Àìmúlẹ̀ amọ̀yàn lọ̀rọ̀ tèmi. Tá a bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ ká mọ́ lọ̀tẹ̀ dé. Èmi ò ní sọ̀rọ̀ àríìrí sọ. Ibì kan leléyìí tí Funny Thinker tó ti comment sí post Ọmọyẹlé Sowore. "Thank you so much, Sahara Reporters. May God continue to bless Daddy Ọmọyẹlé Sowore." Ẹ kàn take note ẹ ni o. Now, tí Sahara gbé jáde lélẹ̀, leaked audio: Sunday Igboho orders abduction of TikToker Funny Thinker who vowed support for Peter Obi, issues 24-hour ultimatum. N tí mo fẹ́ proof jáde ńbẹ̀ nìyẹn. Nbo náà ti sọ pé wọ́n fẹ́ abduct yẹ nínú voice note tí mo play yẹn? Ẹ má jà wà sentimental, ẹ má jà wà too emotional lórí issue tó bá ṣẹlẹ̀. Bí nǹkan bá ṣẹlẹ̀ sí èèyàn méjì, kálukú ni ó lò lólùfẹ́ tiẹ̀. Kò ní burúburú kọ́mọ́kẹ́nì kankan mọ́ èèyàn. Ìwọ̀nba pélé mọ́lẹ̀ tí yóò lè sọ òótọ́ ọ̀rọ̀, tí yóò lè wí tasaran fasaran, tí ó wí fún aṣọ aràn kọ́mọ́ sọ aràn tiẹ̀ mọ́. Ìwọ̀nba pélé mọ́ ni. Ìran káàárọ̀ òjíire àmọ́ díjú sí òótọ́ ọ̀rọ̀ ńgbà míì. Now, Sahara Reporters ní àwọn ẹgbẹ́ kan issue statement. Ẹ jẹ́ á jọ farabalẹ̀ gbọ́.
The statement accused Igboho of remaining silent over the kidnapping and killing of Yoruba people who disagree with his political stance. Àwọn èèyàn wo ni wọ́n ní pèníjà security tó wá jẹ́ pé àwọn èèyàn yẹn gbà tá a wádìí wọn, wọn ò ní simple, wọ́n disagree pẹ̀lú political stand Sunday Igboho? Igboho ṣẹ̀ṣẹ̀ tó kó obì kan dé ni. Are you expecting him láti déédéé bọ́nu igbó mọ̀ wá Fúlàní kan káàkiri láì sọ mímọ̀ sí ìjọba ń bẹ̀, láì sóǹtẹ̀ kankan tó sọ pé ọ̀dà àgbà máa ṣe lọ? So tó bá tún wá mú kẹ́ẹ̀tún lè sọ wípé aláṣejù ló ń gan, aláṣejù tí pọkọ́ ń bàbá tí pọmọ́ ń bàbá. Ṣebí Yorùbá Socio Cultural Group, ìgbìmọ̀ májè ó bàjẹ́ ilẹ̀ Yorùbá, oríṣiríṣi ẹgbẹ́ ló máa ń kóra wọn jọ at any point in time, àtàwọn tó relevant, àtàwọn tí ò relevant, àtẹgbẹ́ tí wọ́n fowókọ rẹ̀ lẹ̀ àtẹlẹ́ ìtàn fowókọ rẹ̀ lẹ̀. Wọ́n kàn sádédé sọ orúkọ wọ́n dọ̀dọ̀ ká sádédé sọ ẹgbẹ́ kan lórúkọ tàbí sọ orúkọ fẹ́gbẹ́ kan wá láwọn náà ń jà fúnra Yorùbá, because àwọn tẹ́ ẹ dárúkọ yìí nísìnyí, ìgbìmọ̀ májè ó bàjẹ́ ilẹ̀ Yorùbá, we don't know them. Ń bo wọn wà, ń bo lọ́fíìsì wọn? Kí ni tán ti ṣe fúnra Yorùbá rí? Ẹ̀mí ló wọ́n ti gbẹnu wá sọ̀rọ̀ rí? Kí ni ń ṣe àwọn tí wọn ò fi lè fèsì àwọn onísùnmọ̀mí àtàwọn ajínigbé? Kí ló kó àwọn lọ́wọ́ kọ́? Kí ló dá àwọn lọ́wọ́ kọ́? Ńbo ni wọn ò ti jẹ́ kó bàjẹ́? Kí ni wọn ò jẹ́ kó bàjẹ́? Kí ni tí wọ́n tó ń ṣe ńlẹ̀ káàrọ̀ òjìrè? Kí ni impact wọn ní society? We don't know them, I don't know them. Ńbo lọ́fíìsì wọn? Kí ni wẹ́bsáìtì wọn? Kí ni nọ́mbà ẹni tó já darí wọn? Iṣẹ́ kí ni wọ́n ṣe fúnra Yorùbá rí? Ńbo wọ́n ti bẹ̀rẹ̀? Ọdún wo wọ́n bẹ̀rẹ̀? Ọdún wo wọ́n kẹ́gbẹ́jọ? Àbẹ́gbẹ́ táwọn ọmọ Yíbò ọkàn déédéé lọ sọ lórúkọ ọmọ Yorùbá tí wọ́n máa fin Yorùbá, tí wọ́n máa fẹ́ràn Yorùbá lápé ńbẹ̀, tí wọ́n máa stress ìran Yorùbá láti bẹ̀, tí wọ́n máa fúnra Yorùbá ní wàhálà láti bẹ̀, tẹ́ máa rò pọ̀ ọmọ Yorùbá ní í ṣe. Ẹ lọ wo orí Facebook káàkiri, ẹni rọ́pọ̀lọpọ̀ Adékúnlé tó sì jẹ́ pọ̀ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. Ọ̀pọ̀lọpọ̀ bọ́ba jíròrò tọ́jọ́ pọ̀ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. Ọ̀pọ̀lọpọ̀ Ọláwọ̀, Ọláwálé, Ọlákúnlé, Ọláyẹmí tó jẹ́ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. Wọ́n mọ bọ́n ṣe ń ṣe fake Facebook account káàkiri, fake Instagram account káàkiri, fake TikTok account káàkiri. Orúkọ ọmọ Yorùbá lẹ́ẹ̀mọ́ rí, ọmọ Yorùbá náà ni ọmọ takò. Ẹ̀ máa wò pé akíní ń ṣe Yorùbá tí ń takò Yorùbá, ẹ̀ nímọ̀ pọ̀ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. So Yorùbá Socio-Cultural Group, ìgbìmọ̀ májèlé ilẹ̀ Yorùbá, has one self-acclaimed Yorùbá activist, Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, to stop intimidating Yoruba citizens over political differences and instead focus on confronting Fulani terrorists now occupying parts of Kwara State. Ẹ̀yin náà mọ̀nà Kwara náà, ẹ̀yin náà lè lọ fèsì àwọn Fúlàní tó fèsì Kwara. Àbẹ́sẹ̀ ń ròyìn ni sẹ́yìn ọ̀rọ̀ láti mú nǹkan jà. Àbẹ́ ẹ̀ mọ̀nà bẹ̀, bẹ́ẹ̀ bá mọ̀nà bẹ̀, sọ pé kó júwe fún yín. Ẹ̀yin náà lọ fèsì àwọn Fúlàní. The group accused Igboho of threatening Yoruba people who do not share his political views. Èèyàn mélòó ni Igboho ti threaten? Particularly those who do not support President Bola Ahmed Tinubu, describing his action as contradictory to his earlier claim of fighting for the liberation of the Oduduwa Republic. So, àwọn tí ò support Tinubu, wọ́n lè má support Tinubu. Gbogbo ìran Yorùbá kọ́ ló support Tinubu níbẹ̀rẹ̀. Gbogbo ìran Yorùbá ọ̀dẹ̀ tó lè support Tinubu lẹ́lẹ́ẹ̀kejì. Bí Tinubu ó wọlé, bí ó wọlé, ẹnìkan ò tí ì lè sọ, torí pé ẹyin di ẹni ìyá ẹ̀ ò tí ì pa àti mọ̀ bọ́yọ̀ ọmọ ń bẹ nú ẹ̀ àbí ò sí nú ẹ̀, a sì tí ì lè mọ iye ọmọ tó bí. In a statement issued on Friday by the convener of the union, Olúṣọlá Bádéró, nbolo ti jáwá tí olókùn lọ́rùn, and signed through the organization's home director, Princess Balogun. Organization home director, àwọn ẹgbẹ́ tí ò ní lẹ́sẹ̀ ńlẹ̀ Nàìjíríà, wọn ò mọ̀ yẹn kankan Nàìjíríà, wọn ò lẹ́gbẹ́ ní Nàìjíríà, òkè òkun ni wọ́n ti dẹ́gbẹ́ lẹ̀. Irú wọn náà pè mí bí ọdún 2 sẹ́yìn àbọ̀dún kan sẹ́yìn. Wọ́n láwọn kẹ́gbẹ́jọ, wọ́n fẹ́ fi jà fúnra Yorùbá.
Àwọn ní èdè mi bẹ́ẹ̀. Ìbéèrè mẹ́ta mo béèrè lọ wọn, wọn exist mọ́. Ìbéèrè ọ̀nà ni pé bẹ́ẹ̀ bá lè yàn fẹ́ mọ wá sórí program mi láàrin yín láti mọ kéde evangelism ẹgbẹ́ yìí àti ntẹ́gbẹ́ yìí ní gbogbo tí wọ́n là kalẹ̀, ètò tó dáa ni, ṣùgbọ́n àwọn àwòlọ́wọ́ àwọn grand kò séèyàn kan. Ẹnìkan oṣù tó wà ń lọ wà lábújá àbí Kogi. Mo ní kò lè work. Irú oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń dẹ́gbẹ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ register ẹgbẹ́ ọ̀nà, wọ́n dá platform kalẹ̀ lórí WhatsApp. Ọ̀tọ̀ ní tí wọ́n ń discuss ń bẹ̀. Irú ẹgbẹ́ bẹ́ẹ̀ náà lélẹ́yìí. So, Princess Balogun, the group criticized Igboho for allegedly supporting the administration of President Bola Ahmed Tinubu, while, according to them, insecurity continues to plague Yoruba communities. Ṣé Tinubu ló bẹ̀rẹ̀ insecurity? I am not here to justify anything or anybody. Ká nígbà tí Tinubu débẹ̀ ní insecurity bẹ̀rẹ̀ nísìnyí, ah ah, gbogbo alájọ máa fàyẹ̀ ìyá ọ̀gbẹ́ni ò rí kíní ìṣe, ò lè rí kíní ìṣe o. Etí yín òdi, ojú yín ọ̀fọ́. Ńgbà táwọn ọmọ ará òkè ọ̀yá ń jáde fúnra wọn páwọn gangan ni problem insecurity. Chief of Army Staff jáde, ó láwọn ń gbìyànjú agbára wọn o, àwọn dẹ̀ ṣe ń tán láti gbìyànjú agbára wọn, ṣùgbọ́n tán bá fẹ́ kọ́ tán, àwọn ìpínlẹ̀ báyìí, ìpínlẹ̀ báyìí, ó dárúkọ Yobe, ó dárúkọ Borno, àwọn náà láti iṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn. Kennedy tán fi gbọ́dọ̀ iṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ni pé àwọn tán ń pè lájínigbé, tán ń pè Boko Haram yìí, wọ́n dá wọn mọ̀, àárín wọn wọ́n ń gbé, níbo wọ́n ti ń ro oúnjẹ tán ń jẹ, ṣé wọn ìmú omi rárá ni? Sásọ kan ni wọ́n ń wọ̀ throughout ilé ayé wọn ni, ń bá àárín àwọn èèyàn kan náà sùn bíbì kan wọ́n ti lọ pé wọ́n mọ̀ wọ́n. Ńlá fi sọ wípé bàbá fẹ́ kí wàhálà ikú ọ tán, kápàyé eku tàbí bàbá eku ò dín wàhálà eku kù. A gbọ́dọ̀ pàyé eku, kápá bàbá eku, kápá àbúrò eku, kágbẹ̀ kágbẹ̀, kápẹ̀gbọ́n eku, kápọ̀nkó eku, kápá gbogbo mọ̀lẹ́bí eku ń ló lè mú wàhálà eku tán. Ẹ fẹ́ kí ìjínigbé ó dẹ́kun, àwọn tí wọ́n ń ṣekú oró pa àwọn èèyàn, tí wọ́n dédé wọnú abúlé, tí wọ́n dẹ̀ kíná bọlé, tí wọ́n dédé máa yìn wọ́n ń bọn, bàbá fẹ́ run wọn pátápátá, àfi ká fà wọn kalẹ̀ bá a bá dá wọn mọ̀. Tinubu kọ́ ló bẹ̀rẹ̀ insecurity, ó ti bẹ̀rẹ̀ látàyè Goodluck Jonathan. Àbọ̀ escalate, ó increase láyé Goodluck Jonathan. Torí ẹ̀ lẹ́sẹ̀ lé Goodluck Jonathan lọ, ó lọ tán kẹ́ tó mọ̀ pé bàbá dáadáa ni. Ẹni Buhari, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, torí pọ́jẹ́ jagunjagun òní ọba ń lé sí ní ọba ń lé àwọn Boko Haram jìnnàjìnnà, òun ló lè ṣẹ́gun insecurity torí pé ó ti ṣe sọ́jà rí. Ọlọ́dún 8 kò rí nǹkan kan ṣe o, ó ń pọ̀ sí lójoojúmọ́ ni o. Ń gbọ́ ya àwọn ní káwọn oníròyìn ọmọ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kó má bàa máa dẹ́rù bẹ̀yìn aráàlú. Ṣé Tinubu wá ni? Eléyìí tẹ̀dẹ̀ lọ́wọ́lẹ̀ káàárọ̀ òjíire, a ti fún inú solution tipẹ́tipẹ́, ẹ̀ tẹ̀lé ní dídúró ti gọ́ọ̀mẹ̀ntì láti gbógun ti insecurity. Bí ìgbà téèyàn ń tan rẹ̀ bí ìyá àbèjì ni tí wọ́n lọ́mọ rẹ̀ tó ní kí ìkànnù táyé ń kọ́ tó lọ́wọ́ lọ ra aṣọ lẹ́kọ̀ọ́, tó sì jẹ́ pé ó ti sìn, ọmọ ti jáde láyé, kọ́ńtàn rẹ̀ ni. Ìwọ̀nba níjọba máa ṣe nínú insecurity, àwa fúnra lára wa la lè ṣe lè tọ́pọ̀. Ó wà very very unfortunate. Ńgbà tán dá Àmọ̀tẹ́kùn kalẹ̀, àmọ̀ pé ń dùn gbòòrò làmọ̀tẹ́kùn wọ́n máa gbé, inú igbó laṣọ ibi wọ́n máa gbé, torí inú igbó ló yẹ kí wọ́n wà. Torí insecurity ni wọ́n fi dá Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ó wà very very unfortunate. Ó jẹ́ dẹ̀ jẹ́ nǹkan tó surprise wa pé party la ti ń rí wọn. Onínáwó ni wọ́n lókùn tí wọ́n ń guide káàkiri. Àmọ̀tẹ́kùn tá la dálẹ̀ fún insecurity. So ọ̀rọ̀ ṣe wá dọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu gangan. Ṣé lè ṣe ológun béèrè nǹkan Bọ́lá Ahmed Tinubu ò ṣe ni? Àbí wọ́n ní Bọ́lá Ahmed Tinubu ló ń pàdọ̀ wọn ni? Àbí kò? Because kò yé èèyàn. Gbogbo ìjọba ló fail wa, kì í ṣe Bọ́lá Ahmed Tinubu nìkan ló fail wa. Gbogbo gọ́ọ̀mẹ̀ntì pátápátá ló fail wa woefully. Kò sí nǹkan tá a fẹ́ fi jọ́ọ̀jì, tá a fẹ́ fi vindicate Bọ́lá Ahmed Tinubu kó ṣe dáadáa, kò tíì sí, because ọmọ tó kú lọ́fà yẹ ìfadíkàlẹ̀ ẹ̀pọ̀n. Ká ní gbogbo nǹkan rọ̀ṣọ̀mù bí Bọ́lá Tinubu ṣe débẹ̀, á lẹ́nu ọ̀rọ̀. Àwa gan náà ò tí ì lẹ́nu ọ̀rọ̀.
Idea, idea, idea là ń gbọ́, policy, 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 policy là ń gbọ́. Èrè tá a jẹ́ ń bi policy ọ̀la àti ìmọ̀, èrè tá a jẹ́ ń bi policy ọ̀la àti ìmọ̀, ọdún 4 sì ti ń tẹnu bọ̀pọ̀. In reality, tọ̀rẹ́jọ́ ìjẹtẹ̀ ní ká mọ̀mọ́ dá. Ṣùgbọ́n yeye mi pé ńgbà tí Bọ́lá Ahmed Tinubu bá wá campaign fún second term, dandan ni kó fi nǹkan kan campaign. Tó bá fẹ́ fi campaign, àjọ rí bóyá wò tí ì mọ̀ á lè mọ̀, bóyá tí rí á lè rí. So nípa pé Táyé fẹ́ dìbò, Kẹ́hìndé ó fẹ́ dìbò, àbí Táyé fẹ́ campaign, Kẹ́hìndé ó fẹ́ campaign, ẹjọ́ dìgbà náà náà. Ẹran tẹ́ ẹ̀ tí ìpalẹ̀ ń tà fún yàrá, ọ̀rọ̀ tí ò tí ì ṣẹlẹ̀ ló ń dìjà lọ́wọ́ báyìí. Ńgbà ọ̀rẹ́ méjì jọ lọ gbọ́ ọdẹ, wọ́n dẹ̀gbẹ́dẹ̀gbẹ́, wọn ò tí ì rí nǹkan kan pa. Wọn á ní à bá a ṣe dúró yìí, ká sì rí gàlà kan nísìnyí, kéèyàn ó kó bọ́ fún kó á pín dọ́gbandọ́gba ni o. N ó mú tán kan, ìwọ náà màpá kan, tàbí mo ní ìdí owó, ìwọ náà ní ìdí owó. Ìyá kinní kan lálọ́ọ̀ tà fún onímọ̀ ń tẹran ẹ̀gbẹ́ fún mú oúnjẹ lọ́wọ́ adìẹ ẹ ń bá yìnbọn ní ògbórí. Irọ́ ni, àjọ pín ni, irọ́ ni, ẹ̀ ń tọ́ bá yìnbọn ní ògbórí ni wọ́n á bẹ̀rẹ̀ sí dìmú. Oríṣiríṣi àwọn èèyàn wá ń bá wọn bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ ọ sọ pé ìyá àlá látàgbọ̀nrín fún ni. Èmi sọ wípé a pín dọ́gbandọ́gba ni, ó wá ní àlè pín dọ́gbandọ́gba. Àwọn yẹn wá ní ó dáa náà, ẹgbẹ́ àgbọ̀nrín ọ̀hún jáde, ẹjẹ́ àbá ń pín ní ìsìn dọ́gbandọ́gba wa ní àti ìpa torí yín dàrú ni. Òbí ọ̀ campaign, Òbí ọ̀ campaign, àsìkò campaign ò tí ì dé, ẹjọ́ ó dé ná. Kí lẹ́ ń jà á lẹ̀ fún? Kí ni interest yín nínú ẹ̀? Ó túmọ̀ sí pé ẹ fẹ́ follow Peter Obi, fine, interest ti ní o, kò sẹ́ni tó lè change ẹ̀, kò sẹ́ni tó lè change ẹ̀ pé kẹ́ ẹ mọ́ tẹ̀lé, but ẹjọ́ dìgbà náà ná. Lọ́dọ̀ mi, ẹnikẹ́ni tó bá defend ẹ̀yà mi against ìran Yorùbá, mi ní sọ orúkọ tí mo fẹ́ pè wọ́n, mi rí wọn gẹ́gẹ́ bí full blood Yorùbá man or full blood Yorùbá woman. Mo rí wọn gẹ́gẹ́ bí ìsídà kó jẹ́ pé ẹ̀yà yẹn ní ìyá wọn tàbí ẹ̀yà yẹn bàbá wọn, wọn kàn ń jorúkọ Yorùbá ni, tàbí kán bí wọn sílẹ̀ Yorùbá, tàbí kó jẹ́ pé ẹ̀yà yẹn ló ń fún wọn lóúnjẹ, bóyá ti jẹ àti mu wọn, owó ẹ̀yà yẹn ló wà. Because mi rí bi tí èyí ó ti kọ̀dí síta tí ó sì máa tọ̀ sínú ilé. Àwọn èèyàn kan wà tán bílí pé táwọn lè fi trend ní kí nǹkan máa against ẹ̀ǹtẹ̀ bá support, kan sádédé máa against èèyàn unnecessarily. Tí Funny Thinker fi máa jáde pé Sunday Igboho lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀, nǹkan nǹkan, ó lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀ lóòótọ́. Funny Thinker lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀. Ìjẹ́ ọmọlúàbí ibẹ̀ ǹjọ́ hàn lára ẹ̀? Ìjẹ́ ọmọlúàbí ǹjọ́ hàn lára ẹ̀? Ṣé lóòótọ́ ló fẹ́ràn àwọn èèyàn yẹn? Ṣé lóòótọ́ ló fẹ́ tẹ̀lé Peter Obi? Ó free, that is your own interest, and so shall it be. You are old enough to know what is good or bad. So àwọn ẹgbẹ́ tí wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ yìí, káwọn náà ó ṣe máa pọ̀ díẹ̀, kán kóra wọn jáde, kán kásọ gánrùn, kán nìṣó ń Kwara, kí wọ́n lọ bá wọn ní sùmọ̀mí jà. Ìgbà náà látò mọ̀ wípé wọ́n ń jà fúnra Yorùbá. It is very and I they said, and I quote, "It is very, very unfortunate that the self-acclaimed Yoruba activist who publicly claim is fighting for the emancipation of the Oduduwa Republic and who once opposed Tinubu's presidential ambition is the same person now supporting Tinubu and threatening those who oppose Tinubu's ambition for a second term." Sunday Igboho did not threaten anybody. Ó ṣépè fẹ́ni tó bá ní kó wọ́n má support Tinubu ni, òun náà ní right. Ìjọba kan ló wá ransack ilé ẹ̀, ìjọba kan ló sọdá lárìn kiri, ìjọba kan ló gbalé lọ́wọ́ ẹ̀ ní òjò orí lẹ́sùn, ní òjò orí ọ̀dẹ̀ gbé, ìjọba kan ló bà nǹkan ní ẹ̀jẹ̀, ìjọba kan ló pààyàn sínú ilé ẹ̀.
Ìjọba kan ló sọ dèrò àtìpó lẹ́yìn odi. Ìjọba kan ló jẹ́ kí wọ́n sọ sẹ́wọ̀n. Ìjọba míì dẹ̀dẹ̀ ọ̀dẹ̀ tú sílẹ̀. Táwa ni kọ́ tẹ̀lé? Ṣèjọba tó sọ sẹ́wọ̀n ni àbí ìjọba tó support, tó fààyè gba òmìnira rẹ̀? Nbẹ́yìn Yorùbá lẹ́ni tó bá gbani kalẹ̀ lójú ogun lọ́yà wárí fún bíi gbanigbani. Ẹ̀yin lẹ́lẹ́ ilé tó bá gbàyàn sílẹ̀ lọ́jọ́ ọ̀ràn lọ́jà sátọ̀ gẹ́gẹ́ bí olùgbèjà. Ẹni tá a bá rẹ́ni tó gbẹ̀mí ẹni là nínú dààmú dààbò ẹ lọ́tọ́, ó sì yẹ lẹ́ni tá a lè pé bọ. Kí wá ló dé tẹ̀ tó wá ń complain? Àwọn ẹgbẹ́ rádaràdá tán kóra wọn jọ yìí, kí ló dé tí wọ́n ń complain? Àwọn ẹgbẹ́ tí ò ní túmọ̀, tó jẹ́ pé jọ́ọ̀bá ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ náà máa ń fi press statement síta. Àwọn ẹgbẹ́ tí ò ní physical office, ẹgbẹ́ tí ò wà relevant, ẹgbẹ́ tá a mọ̀, ẹgbẹ́ tí ò ní part kankan lẹ̀ káàró òjèrè. Láìjọ tán ti kóra wọn jọ sí classroom ẹyọ kan náà kọ́ sí school kan wípé à ilé ìwé ti bàjẹ́ tán o, ẹja kọ́ classroom kan bẹ̀, gbogbo bẹ́gbẹ́ ìṣe láwọn tó. Ṣùgbọ́n wọ́n fẹ́ àtẹ̀jáde ta, wọ́n sanwó fún Sahara Reporter kó bá wọn publish ẹ̀, because no newspaper outlet will publish your view for free, they will pay. Wọ́n bá sá ti lè dá séjì díẹ̀ jọ láàrin ara wọn, wọ́n á kó fún newspaper outlet, ẹ bá wa publish ẹ̀. Nọ́mbà tẹ bá sì ti rí náà, Sahara Reporter ló gbé jáde. So ẹni ó bá wo kálukú ló lè tẹ̀lé o. According to the group, Igboho has recently issued warnings that no politician should be allowed to campaign in Southwest region. A move it described as intimidation and attempt to suppress political opposition. Lóòótọ́ lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ bẹ́ẹ̀. Àwa tá a dẹ̀ lè sọ fún wọn náà sọ fún wọn wípé ẹnìkankan ò lẹ́tọ̀ọ́ bí tí wù kọ́ mọ wípé ẹ̀dá kan ò gbọ́dọ̀ wá campaign, ẹ̀dá kan ò gbọ́dọ̀ campaign níbì kankan. A lódì wọn àfẹ́ nìkankan wípé ìbílẹ̀ gbọ́dọ̀ dé, ìbílẹ̀ gbọ́dọ̀ dé until tá a bá jọ jẹ́ Nàìjíríà mọ́. Every blessed Nigeria citizen have every right to campaign at anywhere. Ntẹ́mi ọ̀fẹ́ tí n fẹ́ gbọ́ nípa ọmọ Yíbò gbà kò tí ì dìbò nípínlẹ̀ Ọ̀yọ́. Ntí n fẹ́ gbọ́ nípa ọmọ Yíbò gbé àpótí ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ Yíbò gbé àpótí ìdìbò nípínlẹ̀ Èkìtì àbí ìpínlẹ̀ Oǹdó àbí ìpínlẹ̀ Ògùn àbí ìpínlẹ̀ Èkó. Ẹyọ kan tí mi ò fẹ́ gbọ́ nìyẹn. Wọ́n lè campaign wọnú igbó, wọ́n lè campaign wọnú ọ̀dàn, wọ́n lè campaign wọnú iná, bí ó bá wùn kán máa campaign lọ. Etí Yorùbá ò di, ojú Yorùbá ò fọ́. It has come to our attention that Sunday Igboho is, mo quote ọ̀rọ̀ wọn ni o, that Sunday Igboho is threatening Yoruba people. Lọ́nà wo? Yorùbá people wo ló ń threaten? He has done that publicly in one of the video currently going viral, where he warned that no politician should come to the Southwest for campaign. No politicians to come to Southwest. Sọmọ Yorùbá náà ní tó wá ń come to Southwest, láti ibo náà ti ń bọ̀ wá sí Southwest? No politicians to come to Southwest. Sọmọ yẹn lẹ́sọ̀wò rẹ tó tún gbégbá òṣèlú ni ó fẹ́ di president àbí Ọlọ́run ó sì débẹ̀. The union also referenced a voice note circulating online in which Igboho allegedly threatened a social media personality. So gbogbo àní social media personality. And I quote, in another voice note, he was threatening and allegedly ordering the abduction of a TikToker known as Andarukwe, who filed support for Peter Obi and gave him 24 hours ultimatum. So that means àwọn ẹgbẹ́ táwọn náà ń sọ̀rọ̀ yìí, ẹgbẹ́ tí ń jà fún Peter Obi ni. Ṣé mo ti wá jánà báyìí? Ẹgbẹ́ tí ń jà fún Peter Obi ni, because ìtàn wà after nìyẹn. So táwọn náà ń gbìyànjú àti sọ ni wípé Peter Obi welcome ní South West. Ó welcome lóòótọ́. A jọ mọ̀ pé Peter Obi ò níbi tí ń lọ. Bọ́lá bá sì wàá fẹ́ bá ń ṣe kí Peter Obi ó wá jà rẹ̀ ká wá wàrà tí ó dá. Ṣùgbọ́n kó jẹ́ Bọ́lá Ahmed Tinubu ṣe second term tán, tó bá parí ọdún 8 tiẹ̀, ẹ̀tọ́ ni. Ọdún tó bá tó kànràn Yorùbá ká máa jọ ràn.
Ṣùgbọ́n eléyìí tí ń bá bọ̀ yìí kan jẹ́ kó parí ẹ̀, kọ́kọ́ kó parí ẹ̀ ná. Léyìí táwọn wà áfítà nìyẹn. Èmi ò campaign fẹ́ nìyẹn kan o, ṣùgbọ́n ọdún kẹrin tí ń bọ̀, ọdún kẹrin méjì, ọdún kẹrin kejì tí ń bọ̀, kí Bọ́lá Ahmed Tinubu ṣe. Ọmọ ẹni òsèdí bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ tèmi kákúlẹ̀ kẹsídìí ọmọ ẹlòmẹ́ẹ̀. Mi rí kankan nínú àwọn tí ń pariwo yìí, olè tí àwọn olè tí ń pariwo yìí tí wọ́n ní tó wà lórí Bọ́lá Tinubu lọ́pọlọ. Majority ara wọn náà ni wọn ò jẹ́ kí ìjọba ìwó rí nǹkan kan, ni ò jẹ́ kí ó tì ṣàṣeyọrí láwọn ibi tó ti yẹ kó ṣàṣeyọrí. Ẹ bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ olórí burúkú wọn nísìn, wọ́n mọ̀rọ̀ láti sọ wípé ìjọba ẹ̀ ò da, ibi tó kù sí lé, ṣùgbọ́n ọ̀nà wo ni ó fi gòkè sí, wọn ò mọ lọ́pọlọ kankan lórí. Irú ẹ̀ náà làwọn ẹgbẹ́ wèrè yìí náà láwọn ń tẹ̀lé lẹ́yìn. Òun náà làwọn ẹgbẹ́ yìí support, torí wọ́n ti rí ọ̀gbẹ́ni Fọ́nì tí ò tíǹkì gẹ́gẹ́ bí ìkan lára wọn, pé ibi táwọn tẹ̀ sí lòun náà tẹ̀ sí ló jẹ́ ká make reference nínú ẹ̀. Kò sí threatening statement nínú tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho sọ. Ẹ mú wá síwájú mi kó wá fẹnu gbolẹ̀. Eléyìí ò tí ì pọ̀jù olóyè Sunday Ìgbòho lọ láti sọ. Níbo náà ti wá threatening ń bẹ̀? So the group said, okay, vow support Peter Obi and gave him a 24 hours ultimatum. Ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ ilẹ̀ Yorùbá said. Ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ ilẹ̀ Yorùbá said. Kí lọ́pọlọ tí ń bẹ lórí àwọn tán pera wọn ń gbìmọ̀ ọ̀hún náà láwọn ń jẹ́ gbìmọ̀ má jẹ́ ó bàjẹ́? Sílé ayé wọn ò bàjẹ́? Ṣé ìdílé wọn ò bàjẹ́? Sẹ́bí wọn ò bàjẹ́? Ṣé gbèsè ayé àwọn ọmọ wọn dáa? Kí wá ni wọ́n ń gbìyànjú pé kó má bàjẹ́? Kí ni iṣẹ́ tí wọ́n ṣe? Afẹ́mọṣẹ́ táwọn ẹgbẹ́ yìí ṣe, kí wọ́n list ẹ̀ jáde fún wa, impact wọn ní society, impact wọn nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjìrè lẹ́ni. Ìgbìmọ̀ má jẹ́ ó bàjẹ́ yìí àbí ìgbìmọ̀ jẹ́ ó bàjẹ́, ìgbìmọ̀ tó ń bà á jẹ́ gangan, ìṣọ̀wọ́ àwọn tán kóra wọn jọ láti bà nǹkan jẹ́, láti dà nǹkan rú, àwọn aláìlérò gbogbo. The group said such actions mirror the tactics often associated with political thuggery, and I quote, "Ìgbìmọ̀ má jẹ́ ó bàjẹ́ ilẹ̀ Yorùbá views this action as no different from the activities of political thugs and their usual modus operandi." The union further accused Igboho of acting as though he had constitutional authority to summon individuals or order their arrest. Summon the individual or their arrest. Kò sọ pé òun fẹ́ arrest anybody. Ẹ mà ti wáyé olùnàgún ni ọ mà ti lọ rẹ̀, ẹ mú ọ wá náà ló Ìgbòho ní ká mú ọ wá padà. Àwọn ìṣe lọ́nà káwá wo kin tí ó fi wọn rọ. Bàbá mo lè ṣe là ń yan bàbá ṣẹ́gun ọlọ̀tẹ̀ látó mọ́lọ̀tẹ̀ dè. O ti wí làwí, kì í so ti lọ́ọ́ fẹ́ wí. Ńgbà tá a bá débẹ̀ náà látò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ńgbà tá a délé ilé Ìgbòho ṣe ló ní kán gbé wa pamọ́ o, ó ní kán lọ tì wá mọ́nú ẹ̀wọ̀n ni o, àbí nǹkan kan. Ìgbà náà látò sọ pé fòfin sọ́wọ́ rẹ̀. So, and I quote, "Sunday Igboho has made himself a constitutional authority who can demand that someone he wants to brought before him simply because he believes he is enjoying government backing." Can you imagine that? He has forgotten that some years back he could not dare enter the country. But today, because he was pardoned by the APC government, he is now misbehaving and threatening people simply for criticizing him. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà làwa náà ti criticize tí wọ́n threaten wa. Ọ̀pọ̀lọpọ̀. So, the organization urged, ibi tí mo tó gbé mi wá gangan lélẹ́yìí, the organization urged the activists to redirect his attention to security challenges in Kwara State, particularly in the southern part of the state where it's claimed Fulani herdsmen have been terrorizing community. And I quote, "Sunday Igboho should, as a matter of fact, go to Kwara State and flush out the Fulani terrorists who have taken over the entire Kwara South. He should stop being a stooge for politicians." Now, ibi tí n ó fẹnu yẹn jóná sí òun ni pé ẹ̀yin ẹgbẹ́ má jẹ́ ó bàjẹ́, I put it to you too, bó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ jẹ́ kó bàjẹ́, ẹ bá wa lọ Kwara, ẹ kóra yín jọ, ẹ lọ Kwara. So Kẹ́ ẹ lọ flush àwọn Fúlàní darandaran tàbáwọn ajínigbé tó wà nípínlẹ̀ Kwara, kẹ́ ẹ bá flush wọn out. Ìgbòho ọ̀ráàyè, Ìgbòho busy, Ìgbòho ní lè lọ. Gómìnà ìpínlẹ̀ Kwara tó ń gba security vote, kí ni tó ṣe sípínlẹ̀ Kwara? Tí gómìnà ìpínlẹ̀ ò bá lè protect ìpínlẹ̀ rẹ̀, dẹ́yìn kí ló jẹ gómìnà sí? Àkókò joyè nìyẹn, ó sàn ju mojoyè ẹnu mi ọ̀ká ló lọ. Tí Ìgbòho ọba wa ṣe, ẹ̀yin kọ́ lẹ́ direct Ìgbòho, ẹ̀yin kọ́ lẹ́ sọ pé ẹ̀rán Ìgbòho pé kó lọ́ọ́ máa ṣe nǹkan báyìí. Ẹni tí ọ̀yá ni lówó, tí ọ̀dà ni lóko, kò gbọ́dọ̀ pé ní lárùn owó. Ńgbà tí Ìgbòho sí lè gbà wọ́n mú Ìgbòho, kí ni pàtí ń sì gbèsè ayé ẹ̀? Kí lẹ ṣe? So àkàndá ọ̀rọ̀ Awíkonko, àjàwọ̀ ọ̀rọ̀ Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ibi àwísí kọ́lá àkú sí o. Ibi tá a bá ṣe kíni, ibi tá a bá wí sí nǹkan là á kù sí. Inú ọ̀rọ̀ tí wọ́n lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ, ìwo nínú ẹ̀ lọ́jọ́ bí ẹni pé èèyàn threaten èèyàn? Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wọlé ni, ẹ gbọ́ voice note yẹn, ẹ jẹ́ n sáré play ẹ̀ padà pápápá kó tó di pé wọ́n máa lọ.
Ẹ kú dédé àsìkò ẹ̀yin alára wa. Ẹnìkan ló fi ohùn sọwọ́ sí agbọ̀n kan sí rẹ ní mi láìpẹ́ yìí. Ẹ dákun, ẹ jájọ rè gbọ́ náà.
Hello Adébas àti Aládò àti Funny Thinker o, láàrin 24 hours o gbọ́dọ̀ mú àwọn méjèèjì lọ́dọ̀ mi délé ọ̀dọ̀ mi Ìbàdàn. Tó o bá mú ọ dọ́dọ̀ mi, wàláì ní tí lè sọ pé kó tó lè ṣẹlẹ̀ láàrin mi àti ẹ.
Àkọ́kọ́ náà bọ́ bá ṣe.
Kò jù báà náà lọ o. Hello Adébas àti Aládò àti Funny Thinker, láàrin 24 hours o gbọ́dọ̀ máa ọmọ méjèèjì délé ọ̀dọ̀ mi nìbàdàn. Láì ṣe bẹ́ẹ̀, mi tí ì sọ tó lè ṣẹlẹ̀ láàrin èmi àti wọ. N lè sọ tó lè ṣẹlẹ̀ láàrin èmi àti wọ, torí pé ìwọ ló kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá mi, ìwọ ló kún ọ lẹ́yìn bí ọmọ yọyọ wá sílé ọ̀dọ̀ mi tó ń pa àwọn ọmọ yín náà ni ẹ fà wọ́n mọ́ra. Ìgbàdógójì rọ̀ wájà, mo ti wá fà wọ́n mọ́ra. Àwọn ọmọ náà ni wá ń tẹ̀mí báṣubàṣu tán rí mi fìn yìí. So threatening statement ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ bá mú jáde, because àwọn èèyàn kan sọ wípé mo wà bias. Lọ́nà wo mo fi wà bias? Mo proof point mi ni. Point tí mo dẹ̀ proof wà glaring. Tán bá threatening àwọn méjèèjì, èmi Àkàndọ̀rọ̀ Awíkonko sọ pé wọ́n threaten wọn. Sọ wá tó bí wọ́n ṣe gbé, ẹ̀yin náà jájọ wò ó. So kálukú wa ló lè mú poro tó bá wù ó, kálukú ló lè wá, kálukú wa ló lè yan bàbá, ló lè yan ìyá tó wù ú. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Àkàndọ̀rọ̀ Awíkonko, àjàwọ̀ àrò Awíkonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. I don't know bóyá mo rí èèyàn kan tàbí méjì tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o. And again, mọ́mi Aládò tí wọ́n ń sáré káàkiri, ẹ bá ń wí fún màmá wípé kò sí nǹkan kan o. Ẹran tó mérè jẹ lọ́jẹ́ kí gbẹ̀gìrì ọ̀sán. Ẹni tó polongo ọ̀rọ̀ ló ní nǹkan mi behind his mind tó fẹ́ proof. Adẹ́kí ó kú oríire o, Ọlọ́run ràn lọ́wọ́ o, kọ́ máa bá lọ bẹ́ẹ̀ o. Nǹkan ò ní ṣe, kò ní sẹ̀mí ẹ̀, nǹkan ò ní sàwa náà, kò ní sẹ̀mí wa. Ilé làwà tá a ti gbọ́ pé ní òròdò fọ́kété. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Jésù Olúwa wa, àmín. Tẹ̀gbẹ́ Allahu Akbar. Hello. Hello. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Jésù Olúwa wa, àmín. Tẹ̀gbẹ́ Allahu Akbar. Hello.
Hello.
Ah, ẹ máa kó òǹbí tẹ́ ẹ ti ń gbọ́ mi ẹ̀.
Okay, hello.
Hello sà, mo wà pẹ̀lú yín báyìí.
Ìyá, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà.
Ìyá Túndé yín náà ní láti UK.
Mo mọ̀ pé ẹ̀yin ni bàbá.
Yeah, okay, yeah. Àkọ́kọ́ nǹkan tí fẹ́ sọ ni pé wọ́n ní ká wí fáṣọrán kóyè ṣaṣọrán. Ṣé rí ọ̀rọ̀ tó jáde yìí? Normally, Sunday Chief Igboho Òòṣà kò jẹ̀bi, ó tún jẹ̀bi níbì kan. Torí ọ̀rọ̀ yìí mi pìtẹ́ ọkọ̀ máa wá bí báyìí bíi 2 weeks mo yìí pé Yèyé Dára, mo bá wọn sọ̀rọ̀ pé ẹ kọ̀ ní ẹ bá bá Sunday Igboho sọ̀rọ̀. Ẹnìkan tí mi ti pè kí n bá wọn sọ̀rọ̀ ní Kóìkì.
Mi tí ráyè bá Kóìkì sọ̀rọ̀ tó ní mo ti pè mí wá àti true. Tẹ́rí ọ̀rọ̀ yẹn, ẹni tí mo sọ pé kán ṣọ́ra nígbà tó ti dé yẹn. Àwọn fúnra wọn gbà tán dé yẹn, wọ́n ṣàlàyé nǹkan kan pé àwọn sọ̀rọ̀ kan fọ́ọ̀rẹ́ wọn nípa lógbò. Ibẹ̀ ló yẹ kí Sunday Igboho ti ṣọ́ra. Tẹ́rí ẹni tó dá wa láìlẹ́ yìí ni ọ̀rẹ́ wọn tó send message sí gangan. Because ó ń bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹni tí tó close mọ́ sẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe wá sí yẹn máa lọ́rẹ́ kan tẹ́ pé wọ́n bá yín sọ̀rọ̀ kò ní bẹ́rẹ̀ tó bẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ gangan ló ṣe rí ìyẹn gan ló gbé kinní yẹn síta. Because ìyẹn ó rán sí àwọn ọmọ yẹn, kò ní kó fún wọn voice yẹn. Báwọn àwọn wọ́n ló kó wọn wá, wọ́n ló kó wọn sọ́dọ̀ mi wá, kó wá fọ ẹnu wọn gbolẹ̀. Kò yẹ kó send message yẹn sí máa sí Funny Thinker, because Funny Thinker sì ti sọ message yẹn di nǹkan míì. Then Ìgbòho fúnra rẹ̀ mọ̀ pé ẹni tó ń ṣọ́ ni ló mẹ́kọ̀ọ́ tún ṣe mistake. Ok, ẹ̀yẹn wo, mo wo fídíò kan ní ìjẹta, èèyàn kan ló tẹ̀ sẹ́lẹ̀ sí mi náà ní Gani Adams fúnra rẹ̀ ló ń sọ káàkiri ẹ, wọ́n ní kó lọ wá lọ àwọn èèyàn 50,000, òun ní ọmọ ogun bíi fídíò. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni èèyàn ìṣù náà ni wọ́n. Gbogbo ayé ló ti wo fídíò yẹn. Ẹ ọ máa wá ṣẹ̀ṣẹ̀ ń wá 50,000, ó máa èèyàn àwọn èèyàn àwọn ọ̀tàlẹ̀ máa wà nù ẹ̀. Kí ni kàn pẹ̀lú yẹn? Ṣe bóun kọ́ náà ní kó lọ wáyàn wá? Ẹ ti mọ̀ pé ó sọ pé ẹni tó yẹ kó máa ṣọ́ra ni irú ọ̀rẹ́ yẹn tó send yẹn síta yẹn. Tó bá jẹ́ mi ni o, ah, mi máa block ẹ̀ láyé ni. Kí tó lè gbowó kó dẹ̀ tún kó ẹlẹ̀ kó má sọ nǹkan kan mọ́, kó má tẹ̀ ta sí wọn mọ́, wọ́n kéré gan sí.
Ọ̀nà jìn síra wọn, bẹ́ẹ̀ ni.
Funny Thinker kì í ṣe Sunday Igboho ló bá kọ́ ta sí gbogbo èèyàn. Ta sí Kọ́lá Olóòtú, ta sí gbogbo èèyàn. Tó kó fi wọ́n lẹ̀, kóun náà dúró ti tiẹ̀, kó respect ara ẹ̀.
Ó yé mi.
And then mo tún sọ fún nǹkan tẹ̀mí tẹ̀sí bá Kóìkì sọ̀rọ̀ ní kán bá wọn sọ ọ̀rọ̀ sísọ síta. Tó bá ti pọ̀, wọ́n máa gba ẹgbẹ́ni sọ, kó dúró tì wọ́n, kọ́ mọ bọ́ yìí máa gbọ́rọ̀ síta. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ kó máa sọ síta ní ọwọ́ tó wà yìí pẹ̀lú nǹkan tó position tó fẹ́ fún yẹn, because àwọn ọmọ Fúlàní tó ní kó lọ pa, ṣé ni wọ́n máa dùn ni? Àwọn ọmọ Fúlàní tó jí ọ̀gbẹ́, àwọn náà máa plan náà. Wọ́n tẹ̀ ń gbọ́ Yorùbá gan, àwọn ọmọ gbogbo ọmọ Fúlàní ló ti gbọ́ Yorùbá. Tó gbogbo nǹkan tó sọ lójú nínú tn lórí YouTube yẹ kó yẹ kó máa sọ kó pa èèyàn tó bá máa sọ pé ọ̀gá, ẹ jẹ́ ká fi sínú, ẹ jẹ́ ká fi sínú. Àwọn bàbá wa wọn lókun nínú ni ògùn gbé, kì í ṣe ògùn tá a gbé síta. So kó yẹ kó ṣe ṣe nìyẹn. So kó gbàgbé nípa àtàwọn ọmọ yẹn. Mo like fídíò tí ta lọ́lọ́run ṣe tó yàn yàn everything. Máa yẹn gangan ní ẹ̀dálẹ̀, máa yẹn gangan ló fẹ́ kó Sunday síta, máa tó leak nǹkan tó sọ fún yẹn.
Bẹ́ẹ̀ni, because òun ló send ẹ̀ sáwọn ọmọ yẹn instead tó fi yẹ kó pe àwọn ọmọ yẹn kó bá wọn sọ̀rọ̀.
Ìyẹn bá sọ̀rọ̀ bí ọ̀rẹ́ pé ókè o, àwọn ọmọ tó kó wọn wá 48 hours fẹ́ẹ́ rí wọn, ọ̀rọ̀ yìí ń bí mi nú o. Aṣọ rẹ̀ kò yẹ kó tún send message yẹn sí wọn náà. Ẹ̀hẹ́n, ìyẹn ẹlẹ́ẹ̀ka bá wí.
God bless you, baba.
ìyẹn kọ́kọ́ ní ọ̀dàlẹ̀ ìyẹn.
God bless you, sir.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé, yes sir.
Ọlọ́run àrùn.
Àwọn àmì sir. Now ẹ jẹ́ n sáré fẹ́ nìkan lẹ́sìn bí ó ní, "Did Aláàfin give you 24 hours to appear in Ọ̀yọ́ history plug?" Orí ẹ̀ ti dàrú, ṣùgbọ́n wà láyé ọ wà láàyè. Ńgbà tí bàbá olówó kúta ní kí n dọ̀bálẹ̀ síwájú Aláàfin, did I rejected it? Ó tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn, mo dọ̀bálẹ̀ síwájú Aláàfin. Ṣùgbọ́n tó ń sọ̀rọ̀ kó lè mọ̀ pé ó kú ní làákàyè. Ẹ̀mẹ́tẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ ni. Mi ò ṣe nǹkan kan kó mọ̀ ní reason. Mi ì dẹ́ déédéé ṣe nǹkan láyè mi. Okú lórí okú ńlá kàyè. Ṣé èmi búya Aláàfin ni àbí mo fọ̀n pọ̀ rí ẹ̀? Aláàfin is my mate, we are of the same age mate. Torí ẹ bá dàrú. Hello.
Ẹ bàbá o.
Mr. Túndé lọ, Mr. Túndé wọlé.
Ààrẹ làákàyè of Oòduà land.
God bless you, baba.
Ẹ number one, ẹ jẹ́ dúpẹ́ yìí èdè náà nínú gbọdọ̀ bíbélì ìbágbéjà rẹ òkú máa ń bẹ̀ yìí. Ẹ gbọ́dọ̀ bá mi súnmọ́ irú ilẹ̀ nífẹ̀ẹ́ ní pé mo fẹ́ wà selfish. Ẹ bá èmi personally, ẹ bá mi súnmọ́ lóye tí dáadáa. Thank God, Ọlọ́run tó ti fojú ọ̀dàlẹ̀ kan hàn sí i. Èèyàn ṣe voice note sí ẹ, ìwọ wá lọ sẹ́ẹ̀dì ẹ̀ kí ó dé gbogbo àwọn ọdún sẹ̀rí France, àwọn miscreants àdókòwò wọn tó mẹ́tọ́ jáde gbọ́ngàn o. Wọn ò wọ́n ti owó tèmi fi ka ìwé tí kò dé. Èèyàn tí wọ́n bá máa dárúkọ ẹ gbọ́dọ̀ jẹ́ èèyàn tí ó jẹ́ èèyàn gidi, bó ṣe àwọn social media gbà ní ọdún dé.
Àwọn riffraff tó jẹ́ pé kò sí nǹkan tó jẹ́, tó kàn jẹ́ pé bí ìwà tí Nàìjíríà wà pẹ̀lú ló kò sí regulation, everything ní irú àwọn yẹn fi sọ fáwọn di tí Sahara Reporters tó pè wọ́n ní social media personality. Can you imagine that? Can you imagine that? So one thing is, okay, wọ́n send the voice note sí ẹ, èèyàn tó send the voice note sí.
Ó trust ẹ ní.
Tó wà láàrin wèrè yẹn àti olóyè lólóyè fi sọ kókó pé àwọn hold responsible. Ìwọ wá sọ pé, "Who the fuck are you?" Pé odidi máa threat yẹn. Onídàájú threat yẹn tó bá fẹ́ gbé awájú ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ah, bàbá ìgbáyé, bàbá olóòṣà mọ̀lété, mo mọ bàbá dáadáa, ẹgbẹ́ mo wà lára àwọn journalist tó máa cover ẹ̀ fún Guardian gbà yẹn. Pé bàbá bá fẹ́ tó bá ń ṣe ìwọ́n tó yẹ kó ṣe, bàbá bá ní kó lọ gbé wá, wá gbé wá, wá gbé wá, wá gbé wá, wá dẹ̀ kó wá gbó ẹlẹ́gbàá di dáadáa, wá ló máa lọ. Kí ló fẹ́ wá kù? Bàbá sọ̀rọ̀ pé olùdókòwò ò ráyè gbogbo yẹn, iṣẹ́ tó wà ńlẹ̀ kọjá kò yé wọn. Iṣẹ́ tó wà ńlẹ̀ ló tó wà wájú nílẹ̀ Yorùbá, bó ṣe ń lẹ̀ Yorùbá bó ṣe wà sí ní sí bá ṣe sọ̀rọ̀ yìí. Ó kò jẹ́ sọ ara kí àwọn Yorùbá bọ́ bá ṣe wà important tó lédi lédi. Bọ́ bá ti yọ àwọn olórí ayé ọ̀rẹ́ lógún Ọ̀ọ̀ni àtàwọn gbogbo àwọn bá wa yòókù. Then President Bọ́lá Tinubu, then àwọn bàbá Ọbásanjọ́, àwọn bí àwọn Ṣóyínká, àwọn yẹn ní kíní. Then kó tó ká tó dárúkọ wọn débi 10, olóyè ti wà láàrin wọn. So the man is too important to ká lọ máa reduce ẹ̀ to the level of talking about him. I cannot mention Olóyè's name and mention those riffraff name in the same sentence. Kò possible. It is like táwọn èèyàn ṣe rí bí Bọ́lá Ahmed Tinubu kiri nínú afẹ́ máa discuss governance in Nigeria and good governance, and then you want to mention Tinubu's name in the same sentence tó máa lọ mention orúkọ irú àwọn òbí ni. Nígbà wo làwọn òbí bẹ̀rẹ̀? Ó jẹ́ gómìnà, so what? Kí ló ṣe ní olùkóòtù Anambra State? The present governor Anambra State, ó ti di ìdá nọ́mbà àná tó ṣe kínní, ó ti sọ fún gbogbo Nàìjíríà gbogbo pé kò sí, ó ní bó dìbò fún Tinubu, ó dìbò fún Tinubu, Tinubu is going to win. This is about, do they know what it means to fight, for the president who is the head of your party not to support you in an election? Ó dẹ̀ fi tipátipá win election yẹn. Kí ni wọ́n ṣe dánwò? Wọ́n ṣe lórí yà wọ́n fìyà jẹ gbogbo Nigerians pátápátá torí Tinubu. Wọ́n láwọn ṣe gbowó, wọ́n lọ po gàlúrà, wọ́n lọ po gàlúrà, wọ́n lọ po gàlúrà, wọ́n lọ po blue po sí owó. Síbẹ̀ ó pàpà wí. Ẹni tó lọ́wọ́ bá ti gbé ga ní kò sí ẹ̀ bá fò kẹ́ forí sọlẹ̀, kò má tà. In fact, in the history of election in Nigeria, he is going to repeat Abiola's history. Ní ibi òun ló tún máa win election bí Abiola ní election tó bẹ́ẹ̀ bá wo nǹkan tó bá ṣe election yẹn.
God bless you, Baba.
Ó á mú ìtò to be a disgrace for anybody tó bá sọ pé òun fẹ́ lọ court, pé òun fẹ́ lọ contest, pé go to court. Èmi kọ́ sáà tẹ̀sí sọ fẹ́ kó ká after the result ó rí báwo ni kí ló tún wá náwó dànù fún court ní.
God bless you, Baba.
The man is going to win the election and then he can do.
Yes, sir.
But like you say, sir, àwa Yorùbá, we have to defend ourselves. Èmi ti sọ fẹ́ everybody back, mo ti sọ fẹ́ everybody, mi ò tí mọ̀ bóyá wí lójoojúmọ́ mo gbàdúrà pé kọ́ lọ́ọ́ lànà. Mo fẹ́ wà Nàìjíríà tó dá ìdílé and I'm going to go and I'm going to be in Lagos. We must defend our Lagos. Rubbish tí àwọn Ìgbò ṣe ní Èkó ní 2023 tó bá bí bàbá ńlá bàbá wọn dá wọn tó padà dánwò. And I'm using this opportunity láti àwọn ọmọ, àwọn èèyàn wa bí àwọn MC Olúọmọ, MC Olúọmọ tó bá gbọ́ program mi kó máa listen sí mi. You became what you are. Kò sí lóka, kò sí ẹni nǹkan tó ṣe tó fi di nǹkan tó dà lé nígbà multi billionaire. If you don't use your power to defend Lagos, wà á máa sọ ọ̀rọ̀ tó tí ó sọ̀rọ̀ kò bá kùn pé àwa kò máa sọ ti lẹ́yìn election yẹn.
God bless you, Baba.
Wà lẹ́kọ̀ọ́
Ẹ jẹ́ kí n pick ẹlòmíì, sir. Mo wà pẹ̀lú yín. Hello.
Ẹ jẹ́ kí n fáwọn míì ní opportunity.
Bẹ́ẹ̀ ni bàbá, God bless you, sir. Mr. Adébáyọ̀, ẹ bá lè pè padà pápápá kí n pick ẹ kí n tó máa lọ. Ẹ̀yin nìkan mo máa pick bẹ́ẹ̀ yẹn kí n tó máa lọ. Ẹ jọ̀ọ́, tẹ bá lè pè mí padà. Bàbá, ẹ káalẹ́ sà.
Ẹ kú ètò o.
Yes, sir.
À ń gbádùn ètò yín gan o. Ọlọ́run lè máa rẹ̀ ọgbọ́n ètò fún yẹn máa fún yín.
God bless you. Àmín, sà.
Lórí topic tẹ sọ yẹn, òótọ́ náà wọ́n ta bá bẹ́ràn wí.
Ká bẹ́ràn wí.
Ká bẹ́ràn wí, ẹ̀yin lẹ máa ń pòwe bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ìdí ọ̀sẹ̀, ẹ̀yin náà lẹ tún máa ń sọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ yín pé pẹ̀lẹ́ lákọ Ọ̀làpò.
Ó lábo.
Ọ̀rọ̀ kan ya pò lápò, ọ̀kan ọ̀rọ̀ míì náà tún yọ àpò lápò. First message tí Sunday Igboho send lọ sí, tó send sí bọ̀bọ̀ yẹn, I give you 24 hours kò gbéra sọ́dọ̀ mi. It's a strong tone. Even America táwa wà yìí, nígbà tí wọ́n tó fún Iran ní 24 hours, kí ló ṣẹlẹ̀? Ó tún extend. So gbogbo irú word yẹn, is a respected man, but kò yẹ kó lo gbogbo language yẹn láti fi control èèyàn. Ṣe bẹ́ẹ̀ tẹni tó bá pè ní threatening yẹn á pè ní threatening lóòótọ́, because he will give you 24 hours, commanding tone ni pé kò kó àwọn arábí wá sọ́dọ̀ mi. Ṣe mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ká ní in one piece, they know how to put it. Ẹ̀yin Yorùbá náà, Yorùbá nìyẹn, ọ̀gá wa lẹ jẹ́, a máa ń gbádùn ètò yìí.
God bless you.
And then again, ìyẹn ti kúrò lọ́dọ̀ ọ̀rọ̀ yìí. Mo ní kẹ́nìkan ó pè yín kẹ́ bá review ọ̀rọ̀ yín, torí èmi mo send ajá ẹ̀yìn kínní yín, kẹ́ bá review rẹ̀, kẹ́ fún comment, because ẹ̀yin ẹ ti wà lórí feed yẹn, ọmọ kékeré ni. Ó dẹ̀ send voice message yín, ó send fíìmù ẹ̀, fídíò tó ṣe fún yín. Mo ẹ̀ fẹ́ ó lóun pè yín, ẹ̀ respond. Àgbà ní, please, you need your feedback.
Àmì mẹ́ni yẹn o, kẹ́ni yẹn message mi padà.
Wọ́n ń pè ní ọmọ Ìgbòho náà ni, wọ́n ń pè ní abẹ́rẹ́ kéré. Fídíò rẹ̀ mi gan send sí, nítorí mi máa ń forward, òun náà ti follow kínní ṣe Ajagun.
Ajagun, sir.
Kí lẹ́ ń pè Ajagun, ẹ̀hẹ́n. So adẹ̀ ń wo eléyìí tẹ́ ń ṣe nísìnyí, tẹ́ ń fún wọn lówó. So mo fọwọ́, mo ní wẹ́, this man an experienced man, ó ṣe bẹ̀rẹ̀ ní. Bí wọ́n bá tiẹ̀ ṣe kó ń jókòó ní studio tó ń káàkiri, o need the feedback, people like Awikonko àti Baba Akínní, please.
All right, sir. Ẹ jẹ́ kó message mi.
Respond to that one, please.
Ẹ jẹ́ kó message mi, kó sọ pé òun ló ń sọ̀rọ̀ yẹn, màá lè listen sí.
Okay ma, okay, ẹ God bless you.
God bless you, baba. Ó dàárọ̀ sir.
Ó dàárọ̀, sir.
Yes, sir. Yes, sir. Àkàdọ́rà Awikonko, Mr. Kunle Toma, God bless you, sir. Mo rí sticker tẹ́ rà fún mi o. Bákan náà, èyí lè tó kù ti lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ra sticker fún mi, mo mọ̀ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ní láǹfààní àti pick call kankan mọ́, ẹ foríjì mi o. Tìgbéraga kọ́, ti time tó ti lọ ni o. I really appreciate you and may God bless you. Thanks so much. Ayé la máa jí sí o, ìbànújẹ́ ò ní kàn yín o, kò ní kàn wá o. Gbogbo nǹkan tí bá ń ṣẹlẹ̀ láàrin àwa Yorùbá ọmọ káàárọ̀ òjíire, àfẹ̀lẹ̀ kébò sílà ìlẹ̀ lùgbẹ̀dù sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ẹ jẹ́ ká máa na sùúrù sí. Ìgbà tí inú bá ń bìyàn ló yẹ kó ní sùúrù jù, ìgbà tí inú èèyàn bá dùn ló yẹ kó ní sùúrù jù. Now, àwọn èèyàn ti wí tasaran fásaran. Number one, lóòótọ́ àti lódodo, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀tọ́ yín ò send voice note síyàn. Ẹ wò dáadáa, ẹ̀tọ́ yín ò send voice note síyàn. Bẹ́ẹ̀ yín bá wá send ẹ̀ sẹ́ni yẹn, ẹ̀tọ́ onítọ̀hún ò send ẹ̀ sáwọn tó send ẹ̀ sí. Ṣùgbọ́n tó ń tọ̀ náà fi send ẹ̀ sáwọn tó send ẹ̀ sí ni kí wọ́n lè mọ̀ wípé Ìgbòho ló sọ, kó má dàbí ẹni pó kù kọ ẹni wọ̀. Lo and behold, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kọ́lọ̀ nínú àánú ẹ̀kọ́ máa kó gbogbo wa yọ. Ọ̀rọ̀ tá a sọ táyé ò mú mọ́wọ́, Ọlọ́run ní já sọ. Ìgbòho ṣẹ̀ṣẹ̀ dé ni, ẹ já fún Ìgbòho lálàáfíà, ẹ jẹ́ kí Ìgbòho káfẹ́fẹ́ àlàáfíà ó fẹ́ sí, ẹ jẹ́ kó sinmi. Let this man rest. Ẹ̀yin náà lẹ́ ń lọ kí, ẹ̀yin náà lẹ́ ń lọ gbá, ẹ̀yin náà lẹ́ ń lọ àwo, ẹ̀yin náà lẹ́ ń fẹ́ káwọn èèyàn mọ̀ pé lọ kí, all those things. Ẹ má fi ẹ́ńtà Ìgbòho mọ́ o. Àwọn àrífín yẹn gbọ́dọ̀ stop. Tìpátìwò kọ́ náà fi ń bá yẹn ṣe.
Lóòótọ́, èmi náà ti sọ wípé ẹnìkan ò lè sọ fẹ́nìkan pé kẹ́nìkan má campaign níbì kankan. Gbogbo alájọ ní Nàìjíríà ńlọ lókìkí àjọ máa gbé Nàìjíríà, Nàìjíríà yìí o. Ẹnìkan ò ní lọ́fẹ̀ẹ́ nìkan, àjọ máa gbé Nàìjíríà, Nàìjíríà yìí o. Ìbànújẹ́ ò ní kan yìí o, kò ní kan bí yín, kò ní kan bí wa lágbára Ọlọ́run. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko Television. Ẹ ní nǹkan pàtàkì, Awikonko TV. Ẹ follow page mi lórí Facebook, Awikonko Television. Nigeria Zoo Republic, ẹ̀yin lẹ mọ̀ o, ẹ tún ti dé o. Báwọn kan yìí sọ pé zoo ní láti nígbà náà nìyí o, tọ́dẹ̀ tó ń fẹ́ràn lọ́wọ́ ẹ̀. Ọlọ́run yóò bá wa tó Nàìjíríà. Ọlọ́run mú kí orílẹ̀-èdè yìí kó sùn wá bọ̀, because àwọn èèyàn kan níbi tí wọ́n lọ, àwa kan ò níbi tá a lọ o. Eyín níbi tí yóò lọ, èrìgì ò níbi tí yóò lọ o. Bí eyín bá yọ, ìmí lè wù jáde, èrìgì ò ní kó ń bẹ̀. Ó wù jáde o, kò wù jáde o, èrìgì náà láàmú fẹ̀ síta mọ̀ǹdẹ́mọ̀ǹdẹ́. Kọ́lọ́ wọn sànù wa. Sọ ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ àti jápa, àwa ò lórí ọ̀fẹ́ àti jápa. Èmi ò ní interest láti jápa ní tèmi, ní tèmi lè mi lè mi sọ tèmi o. So àwa ò níbi tá a fẹ́ lọ o. God bless you. God bless Nigeria. God bless you. God bless Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. God bless the Federal Republic of Nigeria. God bless Akandora Awikonko. God bless my family. God bless my hometown. God bless my state, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. God bless Southwest. God bless Yorùbá land. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ẹni nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sọ, ẹjá sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrò ní wọmi, orílẹ̀-èdè lẹ̀ káàró òjìrò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjùwàṣe o, ó dàrọ̀.
Ẹ̀yin olólùfẹ́ ẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.